Hello, ẹ̀yin tèmi nílé lóko, ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi, àbúrò mi, mo kí gbogbo yín. Ẹ kú dédé àsìkò yìí. Mo kí gbogbo yín látòkè délẹ̀ láì yọ ẹnìkan sílẹ̀. Ẹ ṣé púpọ̀. Ètò wa, ètò yín, òun ni mo mú wá fún yín. Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́. Mo sọ nínú fídíò àkọ́kọ́ yìí pé mò ń mú story ńlá kan bọ̀. Story náà nìyí. Ẹ fi kalẹ̀ sí kẹ́ máa bá mi ká lọ. Ó ṣẹlẹ̀ wípé ìtàn ìgbésí ayé ìdílé kan ni tí ó sì ti ṣẹlẹ̀ tipẹ́tipẹ́, ṣùgbọ́n ohun tá a fẹ́ fàyọ níbẹ̀ ni ọgbọ́n tí a fẹ́ fàyọ, ọgbọ́n tó máa kọ́ wa, nítorí pé ètò yìí ó wà fún ká máa kọ́gbọ́n lórí ìfẹ́ tó jẹ́ pé ìfẹ́ kò ní lè máa gbé ènìyàn ṣubú ní ọ̀nà tí kò tọ́. A bá ń rí ọgbọ́n, ìmọ̀, òye tá a fàyọ tá a sì máa wúlò fún wa. Ó ṣẹlẹ̀ wípé àwọn arákùnrin àti arábìnrin wọ́n jọ lọ sí ilé ìwé kan náà, yunifásítì kan náà ni wọ́n jọ lọ. Wọ́n pàdé ní yunifásítì tí wọ́n jọ lọ ni. So wọ́n dẹ̀ ríra wọn, wọ́n nífẹ̀ẹ́ ara wọn, wọ́n sì bára wọn sọ̀rọ̀ ìfẹ́, wọ́n ń fẹ́ra wọn. So ọ̀rọ̀ ìfẹ́ láàárín àwọn méjèèjì sì wọ̀pọ̀, wọ́n sì ń bá eré àníyàn ìfẹ́ wọn lọ títí títí tí wọ́n fi ṣetán ní yunifásítì náà, tí wọ́n tún lọ fi serve, wọ́n sì ń bá ìfẹ́ wọn lọ. Nígbà táwọn méjì tún serve tán, olúkálukú wọn bẹ̀rẹ̀, wọn kò pẹ́ wọ́n ríṣẹ́, wọ́n ń ṣiṣẹ́ tó dáa. Kò pẹ́ kò jìnnà, láàárín bóyá ọdún kan àbọ̀ sí 2, wọ́n fix wedding. Àwọn méjì tún ṣègbéyàwó rẹpẹtẹ, wọ́n wá jọ ń gbé gẹ́gẹ́ bí tọkọ-taya ní ìrẹ́pọ̀ tí kò sí ìdààmú láàárín wọn, kò sí wàhálà, wọ́n nífẹ̀ẹ́ ara wọn. Wọ́n jọ wà bẹ́ẹ̀ fún àìmọye ọdún. Lẹ́yìn ọdún tó pọ̀, ìyàwó kò rí oyún ní. So ìyàwó ń wojú Olúwa. Nínú ẹ̀, ìfẹ́ wà láàárín wọn náà o, láàárín ọkọ àti ìyàwó ìfẹ́ wà, ṣùgbọ́n bóyá pressure wà ní side ọkọ láti ìdílé ọkọ. Ṣùgbọ́n wọ́n nífẹ̀ẹ́ ara wọn débi pé ọkọ arábìnrin kì í jẹun níta, bẹ́ẹ̀ ni kì í sì pẹ́ níta, kò dẹ̀ ń ṣe oní, kò ń ṣe party goer, kì í ṣe ẹni tó ń lọ party. Tí kò bá really important, òun kò ní lọ. So ìyàwó ẹ̀ ti mọ̀ fún àwọn méjì, wọ́n mọwọ́ ra wọn. Ìgbà tó yá, lẹ́yìn ọdún tó pọ̀ díẹ̀, wọ́n fi iṣẹ́ tí wọ́n ṣe sílẹ̀, wọ́n dá iṣẹ́ tí wọ́n sílẹ̀. Ọlọ́run dẹ̀ wá gbà fún wọn tó ráwọn méjì ti ní owó lọ́wọ́. Ọlọ́run gbà fún wọn, business wọn náà ó wá ó gbòòrò dáadáa. So nítorí pé ìtàn ìdílé kan ni, a kàn fẹ́ kọ́ ọgbọ́n nínú ẹ̀ ni. Orúkọ àwọn méjèèjì, ìkíní bẹ̀rẹ̀ láti S, èkejì bẹ̀rẹ̀ láti K. S and K ní orúkọ business tí wọ́n dá sílẹ̀, S and K. So S and K ní orúkọ business náà, partnership business ni, but S and K ni wọ́n fi bẹ̀rẹ̀ business náà, sì gbòòrò púpọ̀. Ọlọ́run gbà fún wọn, ṣùgbọ́n ìyàwó sì ń wojú Olúwa síbẹ̀síbẹ̀ náà. Lẹ́yìn ọdún tó pọ̀, ọkọ wa bá ọmọbìnrin kan pàdé. Ọmọbìnrin náà rẹwà, ṣùgbọ́n ìyàwó ilé ẹ̀ náà rẹwà. Ọkọ wa bá ọmọbìnrin náà pàdé, wọ́n jọ ń bára wọn ṣeré ìfẹ́. Kò pẹ́ kò jìnnà, ọmọbìnrin náà wá sọ fún ọkọ pé òun ti lóyún. Bí ọkọ ṣe gbé ọmọbìnrin náà ó di state nìyẹn. Ó gbé ọmọbìnrin náà lọ sí state torí pé kò lè kó, ẹ̀rù bà á, ìyàwó ẹ̀ ò gbọ́dọ̀ gbọ́. So ọmọbìnrin náà wà ní state, ṣùgbọ́n business wọn ń lọ, business ọkọ àti ìyàwó ilé ó ń lọ dáadáa. Ìyàwó ilé ò sì kò tiẹ̀ mọ̀ nípa, kò rí gbọ́. Ṣùgbọ́n lẹ́yìn ọdún díẹ̀ sí tí owó ti tún wá wà lọ́wọ́ wọn, wọ́n tún kọ́lé dáadáa, van pọ̀ tó ń lò fún business wọn, tó jẹ́ pé tí wọ́n van yẹn bá ń lọ báyìí, wọ́n á S and K, orúkọ business tó kù wọ́n fi parí ẹ̀. Ọlọ́run gbà fún wọn. Kò pẹ́ kò jìnnà.
Wọ́n lọ sin ọkọ, ṣùgbọ́n níbi tí wọ́n ti ń sin ọkọ yẹn, wọ́n kàn gbọ́ tí èèyàn kan kàn gbé orin láti ẹ̀yìn ni pé bó bímọ bí ó bímọ o. Wọ́n kàn ti ọmọ yẹn síwájú ni. Nígbà tí gbogbo àwọn tí ò tiẹ̀ mọ̀ sí tán máa fi wọ̀ tún wò sí, tíyàwó ilé gangan fúnra rẹ̀ máa fi wọ ọmọ ọkùnrin náà, kò sí pé kó béèrè question, ó ti jọ ọkọ ẹ̀jọ̀ àfi bí ẹni pé yẹn pọ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀, téèyàn bá kàwé tí ò bá ka ọgbọ́n, òun mo ṣe sọ pé ọ̀rọ̀ ìfẹ́ ó mú ọgbọ́n, ó mú ìmọ̀, ó mú òye, ó mú dání kéèyàn tó lè dúró déédéé, kó tó lè wẹ̀já. Bí wọ́n ṣe mú ọmọ ọkùnrin náà síta, tí ìyàwó ilé yẹn wò báyìí, tó dẹ̀ rí pé ọkọ òun lòun wò yìí, lẹ́sẹ̀kẹsẹ̀ kan tó ṣẹ́jú pẹ́n, ó kàn vanish ni, ó disappear gbàm, tó wọnú mọ́tò báyìí, tó fa mọ́tò jùrù, ó dilé. Ó ṣe délé báyìí, every garden thing, gbogbo account ọkọ, gbogbo everything fún gbogbo document fíìm. Ní ìgbà tí wọ́n máa fi ṣetán, tán máa náà fi ṣetán, òun ti rìn jìnnà, ó ti rìn jìnnà, ó ti ṣe gbogbo necessary things tó yẹ kó ṣe lẹ́sẹ̀kẹsẹ̀, because partnership business ni. Lẹ́yìn gbogbo ohun gbogbo tó máa fi pè jókòó, tó máa fi wá bẹ́ẹ̀ wípé kó yọ̀ǹda nǹkan kan fún ọmọ ọkùnrin yẹn, kò sẹ́nì kankan tó lè dé iwájú ẹ̀, kò sí kankan tó lè yọ sí. Àwọn èèyàn tó súnmọ́ àwọn ni wọ́n lọ ń bá. Obìnrin yìí fà kọ́rí, kò gbà. Tó bá jẹ́ ìwọ ni, tó bá jẹ́ èmi, kí ló máa ṣe? Ṣé wàá dáríjì ọkùnrin náà ni? Wàá dẹ̀ fún ọmọ náà, ọmọkùnrin yẹn, wàá yàn, torí wọ́n ní owó, kì í ṣe owó kọ́ ni kì í ní bí kò ṣe ọ̀nà tí ọmọkùnrin yẹn, tí ọkọ obìnrin yẹn tó gbà ṣe. Tó bá jẹ́ ìwọ ni, kí ló máa ṣe? Tó bá jẹ́ pé ìwọ ni obìnrin náà, kí ló máa ṣe? Ọ̀rọ̀ ìfẹ́ lẹ́rí yẹn o. Ọkùnrin míì tàbí obìnrin míì tí ọkọ ẹ̀ tó bá gbọ́ pé ọkọ ẹ̀ fúnyàn lóyún níta, á dẹ̀ mú gbogbo ẹrù ẹ̀, á dẹ̀ kó, á kúrò nílé, á ní pẹ́pẹ́ sí ọkọ òun fúnyàn lóyún ni. Kí ló ń ṣe yẹn? Ó tún wá create availability fún èyí tó fún lóyún láti wọlé ni. At the end of the day, ibi tó ń lọ lọ́hùn, o lè má lè jẹ́ ìyáálé mọ́, ó tẹ̀lé máa rí ibi jókòó sí. Ọ̀rọ̀ ìfẹ́ ó gba ọgbọ́n, ó gba ìmọ̀, ó gba òye. Tí obìnrin bá gbọ́n nínú tó gbọ́n níta, kò sí bọ́kùnrin bá tiẹ̀ ṣe ẹ lẹ́yìn, ọgbọ́n tó níyẹn á gbé ẹ dìde. Ọkùnrin yẹn gan á mọ̀ pé yes. Ọkùnrin yẹn gan á mọ̀ pé òun gungi kọjá ewé. Àwa obìnrin gbọ́dọ̀ gbọ́n nínú ká gbọ́n níta. Ìfẹ́ ó rọ̀ mọ́ ọgbọ́n. Tí obìnrin yẹn ò bá tètè ya ro 2 plus 2 pọ̀, kí orí ẹ̀ máa ṣiṣẹ́ bí aago, document mi àpòra tó dẹ̀ jẹ́ original, ṣùgbọ́n káwọn gan tẹ̀ tó sọ pé wọ́n kúrò ní kíní, ó ti délé, ó ti yanjú everything. Ṣebí partnership business ni, kò sí nǹkan tó ń lọ tí kò mọ̀. Lọ́ọ̀yà gan ti wà involved, because everything ní lọ́dọ̀ lọ́ọ̀yà, gbogbo ẹ̀ òun náà mọ̀ sí, ìyàwó mọ̀ sí. So kò sí ohun tó fẹ́ ṣe tán ní gba orí ẹsẹ̀ ṣe. Èyí tí wọ́n èyí tó lè ṣèṣù pé kó má gborí ẹsẹ̀ ṣe, ó ti palẹ̀ ẹ̀ mọ́, tó yẹ pé ó wá há wọn pa. Ṣùgbọ́n tó bá jẹ́ ìwọ ni, kí ló máa ṣe? Ṣé ò ní dáríjì láti jẹ́ kí ọmọ ọkùnrin yẹn, ọmọ tí ò mọ, tí ò tiẹ̀ mọ ibi tóun ń bọ̀, wọ́n ṣàkọ̀ṣà tiẹ̀ pé kó máa bọ̀ láyé, ṣé o máa tiẹ̀ fún yọ̀ǹda nǹkan kan fún, àbí o máa fà kékọ́rí délẹ̀ bí obìnrin náà? Ìyẹn ni ìbéèrè tí mo ní kí n béèrè.
Ohun tí ìwọ bá máa ṣe, kọ sí ìsàlẹ̀ comment ká gbọ́. Ẹ ṣé, mo dúpẹ́. Kò ní jù báyìí lọ lórí ìtàn yìí. Tí ìwọ fúnra ẹ bá ní ìtàn tó lè fún wa, àá fi ẹ rí nọ́mbà kẹ́ kọ sórí WhatsApp. Ẹ má jẹ́ kí ìtàn yín máa gùn jù. Tó bá dẹ̀ gùn, orí fídíò méjì la máa ṣe sí. Tí kẹ́ ẹ kọ sí, kẹ́ ẹ send ẹ̀ sórí WhatsApp. Tẹ́yìn náà bá ní ìtàn tẹ́ fẹ́ fún wa, tá a lè kọ, tá a lè sọ, tó lè máa kọ́ wa lọ́gbọ́n àwa obìnrin. Ẹ má fi ibùjókòó yín sílẹ̀ nítorí àṣìṣe ọkùnrin. Ọkùnrin tẹ́rí yẹn, wọ́n dàbí baby ní lọ́wọ́ obìnrin. Wọn ò gbọ́n wọ́n máa ń rò pé àwọn gbọ́n. Wọn ò dẹ̀ lè gbọ́n tóbìnrin torí pé àwa nìyá wọn, àwa la bí wọn. Wọ́n máa ń gbàgbé wípé àwa la bí wọn. Láìsí obìnrin kò sí ọkùnrin. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ bá wa subscribe sí channel wa, kẹ máa bá wa ká lọ lórí ètò yìí. Ìgbà míì máa wà tá a máa gbé sí live, tólúkálukú náà máa wá sọ, tá a máa fún yín, tá a bá sọ ìtàn tán, ẹ wá, ẹ̀yin náà wá sọ opinion tiyín lórí ìtàn náà. Ẹ ṣé púpọ̀, mo dúpẹ́. Onídùúró wa, ẹ ṣé o. Onídùúró wa, ẹ ṣé o. Bó ṣe ènìyàn ló dúró ni wọ́n á ti máa sọ̀rọ̀. Bó ṣe ènìyàn ló dúró ni wọ́n á ti máa kárí ṣòdà. Bó ṣe ènìyàn ló dúró ni wọ́n á ti máa para. Onídùúró wa, ẹ ṣé o. Onídùúró ẹnì kankan wa kò ní fi wá sílẹ̀ níbùjókòó wa níbi gbogbo. Onídùúró wa ní Ọlọ́run Ọba, kò sì ní padà lẹ́yìn wa. Ẹ jẹ́ ká fi mọ lórí ètò yìí nínú ìtàn tó tún ń bọ̀, ìtàn tó tún kọ́ni lọ́gbọ́n ju èyí lọ, òun ló tún ń bọ̀ nínú fídíò tó tún máa tẹ̀lé léyìí. Ẹ ṣé, mo dúpẹ́. Nílé lóko, mo kí yín, ẹ kú ọjọ́ ìsinmi. Bá ti ń wọnú ọ̀sẹ̀ yìí, à ń ká máa wọ̀ sí ayọ̀ àti àlàáfíà, àìkú baálé ọ̀rọ̀, gbogbo àdáwọ́lé wa kó yọrí sí rere. Ó dìgbà.